Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n rí àwọn àáfàá kankan try nínú case yìí tó ń dúró ti Àgbàlá. Ṣe rí àwọn tí mo rí pé inú ń bí ju àwọn tó ń ṣòro gbòòrò, àwọn tó ti ń tán wò pé.
Àwọn ni gbogbo ọ̀nà ṣe ṣojú.
Àwọn tó ń wò pé ọmọ 31 years tó ti ń ní gbogbo orú nǹkan báyìí.
Gbogbo wọn, wọ́n sọ nínú show wọn, ẹ gbọ́ nínú show wọn. Ibo gbogbo bí tara ẹ lọ gbọ́ show gbogbo wọn, ẹ ní láti mọ nǹkan tó ń ṣe wọ́n. Ẹ ti mọ̀ pé wọ́n ti ń lara bọ̀bọ́ yìí for very long time. Wọ́n sọ àdé àwọn náà, wọ́n ṣe mọ́nu show, wọ́n sọ mọ́nu show tí wọ́n ń ṣe.
Lára pọ̀.
Ìmí ni ẹ ó dẹ̀ máa gbowó, wọn ò ní béèrè iye tó ń gbà, wọn ò ní béèrè gbogbo nǹkan tó ń dùn wọ́n, wọ́n wá sọ mọ́ show.
Ẹlẹ́yìn ìgbà tí bọ̀bọ̀ tẹ̀ ó ti sober, ó ti update, ìgbà yẹn lọ́sẹ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní jáde.
Ẹ nà ó.
Kì í ṣe mistake.
Tó bá pẹ́ ni tó báyàn lágídí ni agbọ́ yẹn kò bá wa lágídí, ó dẹ̀ sóbá iná mọ́ṣẹ́ olóhùn ti ṣe sorry. Ẹ ló ẹ ó dọ̀jà ẹ one minute, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, one minute. Ẹ ló mà.
Okay.
Ẹ̀yin.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀ mà.
Ok. Ẹ nínú kan fẹ́ dá sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen. Ṣé rí, lóòótọ́ Àgbàlá Gabriel ṣe oore fún Muyideen. But oore tó ń ṣe fún wọn dàbí pé wọ́n jẹ́ pé ní kọ́lọ́fín. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nítorí pé wọ́n kọ́ ilé yẹn fún un sínú compound church sórí ilẹ̀.
Ẹ point of correction, ẹ má máa sọ pé compound the church, nítorí pé ó ní church ń bẹ̀, kò lè ti torí Muyideen kó wá close church yẹ. Ó ń ta ilẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ máa nǹkan tí ò dùn náà, gbogbo àwọn tó ń ṣe ṣòro yẹn mọ́rọ̀, mo fẹ́ tàn mọ́rọ̀, ká máa sọ mọ́rọ̀. Arákùnrin yìí ń ta, ẹ̀yin gan lè ralẹ̀ lọ́wọ́ ẹ̀ kó jẹ́gbẹ́ Muyideen lẹ́ máa kọ́lé sí. Ṣé ẹ máa ní compound church lẹ́ kọ́lé sí ni?
Ẹni sùúrù, brother Lati.
Mo ń gbọ́ yín.
Ṣe mọ̀ pé bó ṣe yé ẹ̀yin bó ṣe yé tèmi ni èmi ṣe fẹ́ sọ. Gbogbo wa la ní different views to it. Nítorí pé ilẹ̀ yẹn wà within the church compound, kò jẹ́ kí máa yẹn kó ní sense of belonging.
Kó dẹ̀ lọ tà á.
Ó jẹ́ kó sì believe pé because kì í ṣe pé owó tó ń dá fún wọn kò fún directly, wọ́n ń ṣe nǹkan fún on his behalf ni. Wọn ò kówó pé iye báyìí la rí gbà fún ẹ o, iye yìí rèé o, owó ẹ rèé o.
Ẹ ṣé wọ́n jọ ní agreement pé òun máa gbowó fún un ni, àbí oore tó ṣe wọ́n jọ ní agreement? No agreement by collecting money.
Ẹni sùúrù, brother Lati.
Ó, mo ń gbọ́.
Ìlú òyìnbó lẹwà, ìlú òyìnbó lẹwà.
Ẹ̀hẹ́n, lẹ́yìn náà wà.
Àmọ́ bí charity ṣe ń ràn.
Báwo ló ṣe ń rán?
Nílùú ní London, mo ti rí òyìnbó àkọ́kọ́ àti ìyàwó tí wọ́n gba owó.
Mama, ṣe rí gbogbo charity lórí ilé ayé yìí ṣe scam.
Ẹ jẹ́ kí èèyàn sọ̀rọ̀, ẹ jẹ́ kí èèyàn sùn.
Ó yá, mò ń gbọ́ yẹn tètè.
Ṣẹ́rí, wọ́n gba owó yẹn, wọn ò lò fún nǹkan tí wọ́n yẹ kó lò fún. Àti ọkọ àti ìyàwó, Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ fi wọ́n sí, wọ́n lọ fún jail.
Ta ni ò mute now?
Ṣẹ́rí, tẹ́ bá ń sọ wípé kìíní ní sọ pé ibi tẹ́yìn gan wà, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen, wọn ò ní sọ pé torí pé ó ti ṣòro tẹ́ pé ìlú tẹwà yẹn ni wọ́n á ti ti church yẹn, òun gan ò ní sí ibẹ̀ yẹn mọ́. We all know that.
Fún kíni?
But because Nigeria goes so, ẹ rò pé irú nǹkan tó ń tí wọ́n pé wọ́n lọ Muyideen, ó wà bodily harm, tó bá yẹ pé Island ló ti ṣẹlẹ̀, Àgbàlá Gabriel.
Kò dẹ̀ wá ṣẹlẹ̀ la ó yà sọ kò ṣẹlẹ̀ l'Island.
Ok, láì pé kò ṣẹlẹ̀ l'Island, Àgbàlá Gabriel ti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Then gbogbo owó tó gbà fún àyè wọn kò fún wọn bá ṣe yẹn. So nísìnyí tó ti.
Owó wo náà fẹ́ kó fún?
Tó bá fẹ́ bá ṣe bí orúkọ ẹ̀ náà fi bá kọ́lé. Orúkọ ẹ̀ náà fi bá ṣiṣẹ́.
Owó wo náà ló tún yẹ kó kó fún tí ò kó fún?
Ó dẹ̀ lóun ò gbé bẹ̀ yẹn mọ́. Wọ́n tẹ ilé náà, kọ́ dẹ̀
Àǹtí, ẹ ó dọ̀n, ọ̀rọ̀ ti fẹ́ yanjú. Owó wo ló yẹ kán kó fún tí wọ́n kó fún?
Gbogbo owó tí wọ́n bá gbà tó ń gbà lórúkọ
Ṣé àwọn màmá tí ó ń tọ́jú nínú ibẹ̀ yẹn, tó tún ń tọ́jú àwọn màmá kan, ṣóun nìkan ni wọ́n fẹ́ sọ di millionaire, wọ́n fẹ́ sọ di Dangote inú ṣọ́ọ̀ṣì yẹn ni?
Ṣe bí oníkàlùkù ló bá wọ́n mọ̀ màmá àbèjì. Ẹ̀rọ tó fẹ́ gbà tí wọ́n fẹ́ kọ́lé fún màmá àbèjì náà. Wọ́n máa yẹn kọ́kọ́ sọ ó lóun ní ilẹ̀ kó tó di pé Àgbàlá Gabriel sọ pé àwọn lè mọ wá látòkè wá kọ́lé. Ó kọ́lé fún woman yẹn nínú church yẹn. Ó lè má dùn mọ́ woman yẹn náà ẹnu ìkápá yẹn tì. Èmi kò ń sọ wípé nítorí pé ilé yẹn wà within the church, kò jẹ́ kí Muyideen ó ní sense of belonging. Tí Muyideen ò bá sí Ṣebí nǹkan tó
Bẹ́ẹ̀ ó dà àti ta ló nílé? Ta ló nílé yẹn bó ṣe wà nù ṣọ́ọ̀ṣì?
Ṣé bó ṣe wà pé ìta ni wọ́n kọ́ ilé yẹn sí, ṣé Muyideen
No, ta ló nílé bó ṣe wà nù ṣọ́ọ̀ṣì? So kò tí ì jẹ́ Muyideen.
Kò matter pé ta ló nílé, kò matter because ó sì wà ní environment ibi tí Muyideen ò fi
Ẹ bẹ̀tẹ̀ òun ló nílé. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àǹtí, kọ́rọ̀ lè yanjú. Ẹ̀yin fans Muyideen, kó lọ ta ilé yẹn.
Eléyìí ń sọ̀rọ̀ fans mi, I am not fans of anybody.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ó ní right láti ta ilé yẹn. Tó bá wá fẹ́ ta ilé yẹn tí ò rí ta ní wàhálà. Ó ní right láti ta ilé yẹn, òun ló nílé, kó má kọ́lé lẹ̀. Ó ti yé yín sìn. Ìwé tó ní document, wọn kọ orúkọ ṣọ́ọ̀ṣì sínú ẹ̀.
Bọ́lá láti ẹ̀ tẹ ẹ̀ ṣe rí kíní nìkan lẹ̀ nǹkan tí mò ń sọ ni pé tó ń pé tí ilé yẹn tí ò bá sí Muyideen á sì máa gbélé ẹ̀.
Ẹ jọ̀ọ́ máa, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́.
Ṣe mọ̀ pa sì máa gbélé ẹ̀ torí pé ilé yẹn wà níbi tó wà ló ṣe ní òun ò tiẹ̀ fẹ́ gbé ní agbègbè Torí pé wọ́n ti kọ́ ilé yẹn sí agbègbè ibi tí church yẹn wà.
So ayé mú ayé.
If not so, ìbá sì máa gbélé ẹ̀ náà.
Ẹ máa gbọ́, very simple. Ẹ máa gbọ́, ẹ̀yin lẹ́ ń prologue ọ̀rọ̀. Àwọn tó mú kúrò lọ́dà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ kẹ́ tó lọ mà, ẹ yóò dọ̀ mà. Mo tí ó ti yé mi, mi ì bá yín jà, ẹ má bínú. Ṣe rí àwọn tó mú lọ kọ́ lọ ṣàrẹ́gbẹ́ ìbọn yẹn fẹ́ bá ta ilé yẹn? Ó ti yé yín, wọ́n ti sọ, wọ́n ti sọ, wọ́n ti là á. Kọ́ rà arrange bọ́n ṣe fẹ́ bá ta ilé yẹn, kọ́ ta ilé yẹn, kó lọ fi ilé owó ẹ̀ ṣe nǹkan tó bá wù ú. Òun ló nílé. Ó ti yé yín sìn. Nítorí pé wọ́n kọ́ chọ́ọ̀chì sínú ibẹ̀ yẹn, ìyẹn ò mí pé kò ní right ńbẹ̀. Ó ti yé yín, ó ní right, kò lè bọ́ síta lẹ́lẹ́kẹ̀. Ẹ rántí story Gébú? Ṣèbẹ̀ ẹ rántí story Gébú, àǹtí? Àbẹ́ rántí story Gébú? Ẹ̀hẹ́, Gébú dà? Iṣẹ́ mọ̀ pé nígbà tí Gébú pẹ́ padà wá tọrọ owó lẹ́lẹ́kejì, ìwé ilé ni wọ́n ní bó ṣe ń lọ gbélé, ó submit ìwé ilé, ó kó ìwé ilé fún un ṣáàrí mọ́.
Ta ni Gébú gan?
Ẹ̀hẹ́n, òun lẹ́yìn ò dá mọ̀ nítorí pé kò wá lẹ́lẹ́kejì, bìkọ́ òun náà fẹ́ wá lẹ́lẹ́kejì. Wọ́n generate owó, wọn kọ́lé fóun náà, ibi ló fi ṣú wọn.
Bíbí ni.
Ṣó ti yé yín sí, àǹtí? So tá a bá gbọ́kàn ọ́ la pé Àgbàlá Gabriel ń ṣe business lórí, ó fi bẹ̀ yẹn ṣe business ni. Ó ti yé yín? Kì í ṣe pé ṣọ́ọ̀ṣì ó fi ṣe business ni. Ó kàn lo àwọn mú ìwà Muyideen, ó fi develop àdúgbò yẹn káwọn èèyàn lè máa ra lẹ̀. Ilẹ̀ ń ṣe ilẹ̀ ṣọ́ọ̀ṣì, private ilẹ̀ ni. Òun kọ́ chọ́ọ̀ṣì síbẹ̀, ó fi ń gbéra ẹ̀ ni. So ó ti yé yín sí bí nǹkan tí ò yé many people nìyẹn. Nǹkan tí mo ṣe ń jẹ́ kó yé yín nìyẹn. Ẹ̀yin náà lè ralẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹ máa kọ́lé síbẹ̀. Ṣé ká wá ní ṣọ́ọ̀ṣì lónílé tẹ kọ́ síbẹ̀ ni?
Bọ̀dá láti ẹ
Ẹ ṣé gọmà, ẹ ṣé gọmà, thank you.
Owó tán ní.
Ẹ ó dọ̀nù, ẹ̀yin panelist, ẹ ó dọ̀nù. Àǹtí Bukky, mò ń bọ̀. Hello.
Hello, hello, brother Lati.
Ma.
Inú mi dùn pé ẹ̀ ń ṣàlàyé. Ṣe rí, many people ò mọ Àgbàlá Gabriel tẹ́lẹ̀. Many people ò mọ̀ pé ó ń ta ilẹ̀ ni. Ó ra ilẹ̀ rẹpẹtẹ, ó fẹ́ develop, ó fẹ́ fi ṣe estate ni.
Ó kàn lò wọ́n fi publicize àdúgbò yẹn ni.
Bẹ̀rẹ̀ sí í ṣe charity. Ó wá jẹ́ pé àwọn tí àwọn èèyàn bá wá ready láti kọ́lé fún, ó wá ń ta ilẹ̀ ẹ̀ fún wọn. Mistake tèmi kàn rí tó ṣe ni wípé ó yẹ kó máa sọ síta ní gbogbo ìgbà yẹn pé èmi ń talẹ̀ mi ní o, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́lé fún ọmọkùnrin yìí, ṣé ẹ fẹ́ ra ilẹ̀ mi láti fi kọ́lé fún, àbí ká lọ ralẹ̀ síta fún wọn?
Even gan, ó tún bá wọn nínú àwọn aráàlú òyìnbó tó ralẹ̀ sínú ibẹ̀, tó ń bá wọn kọ́ ilé gan, tó ń bá wọn kọ́ mansion.
Ó ṣe gbogbo yẹn. Ṣé nígbà tẹ́mi kọ́kọ́ rí náà, èmi kan fẹ́ ralẹ̀ ńbẹ̀ gbà yẹn, nítorí bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ charity ẹ̀, ó lọ ń tọ́jú àwọn arúgbó nínú ilé wọn, àwọn ilé tó ti bàjẹ́ lábúlé, ó lọ ń tún gbogbo ẹ̀kọ́. Ìgbà yẹn lèmi tí wò pé àwọn ọmọkùnrin yìí dẹ̀ ní good initiative o. Ìgbà yẹn ló ti wè mí láti kọ́kọ́ ralẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà tó dẹ̀ ti ń gbà wọ́n Muyideen yìí wá gangan ló put èmi off.
Ìgbà téèyàn ti mọ̀ pé wàhálà sì máa ṣẹlẹ̀ ládùúgbò yẹn later later ni kan tó put èmi off nìyẹn, torí àwọn olówó, àwọn tó ń gbé nílùú òyìnbó yìí náà kọ́kọ́ ń ralẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀ ní gbogbo area yẹn nígbà yẹn. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ onímúyìdínì yìí, lèmi wò pé à eléyìí ti fẹ́ máa kó ẹran mọ́ kiri o.
Nǹkan tó fi fuck up nìyẹn.
Eléyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àbí kò yé yín? So ó da bẹ ṣe ń explain fáwọn èèyàn. Ó ń talẹ̀ jẹ́jẹ́ ẹ̀ tẹ́lẹ̀ ni ròyìn tí Bukky Jesse náà ń ṣe fáwọn kan ní ìsìn kan tóun náà ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó kàn dẹ̀ wá mú charity wọnú ilẹ̀ yẹn ni. Gbà tí Muyideen dẹ̀ ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì ò ní tẹ́wù lọ́rùn, kò bá ti sọ nígbà yẹn pé.
Mo dẹ̀ rántí, àǹtí, mo rántí ìgbà tó ń ṣe show yẹn gbà yẹn, ó dẹ̀ béèrè lọ́wọ́ Muyideen pé ṣó fẹ́ ilẹ̀ níta àbí bíbá yìí. Tó bá dẹ̀ tẹ ẹni tó dẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́hún, kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́lẹ̀ níta bìkan. Ẹ wò ó pé ó ń ẹ̀pù yín lọ́wọ́, ẹ dẹ̀ mọ̀ pé níyìn ń talẹ̀. Ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé ṣé ìta ló fẹ́ ilẹ̀ àbí inú bíbá ẹ ló fẹ́? À alàgbà, ìwọ gan ò ní lè sọ pé ta ló fẹ́ náà. Ṣé nǹkan máa èèyàn tó ẹ̀pù yín lọ́wọ́, ṣé ẹ̀yin gan máa lè sọ fún pé ta lẹ fẹ́? Ṣé máa lè sọ fún?
The best thing náà ni wípé kí máàlì yìí kó sì tún béèrè lọ́wọ́ ẹ̀, bóyá tù Oríyọmí ló ti máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kó kúkú ta lé yẹn kó máa lọ, torí àwọn àáfà kan tó jẹ́ pé wọn ò lè help mùsùlùmí ẹgbẹ́ wọn.
Àwọn tó yẹ child abuse olo, ẹ bá mi wá ru fídíò. Tẹ bá ti rí ru fídíò bẹ́ẹ̀, ẹ máa gbọ́ mà. Ìjà ẹ̀sìn. Ẹ bá mi mú. Ẹ ó dọ̀ mà, tẹ bá ti rí irú fídíò bẹ́ẹ̀, ẹ bá mi send àfa tó bá jáde bẹ́ẹ̀. Orí àfa yẹn máa burú bí báyìí.
Àáfà wèrè kan ti wá, àáfà wèrè bí èmi kàn èmi ò ń wò wọ́n.
Olórí burúkú làáfà tó bá jáde tó dá sírú ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tó yẹ pé child abuse lẹ́yìn máa ń ṣe.
Muyideen ni nítorí mùsùlùmí ẹgbẹ́ àwọn ni àwọn máa dúró ti wèrè kan ti ń sọ bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ bá mi wá fídíò bẹ́ẹ̀.
Tó ń ṣàgolo káàkiri Ìbàdàn, wọn ò rí kọ́ mu lọ mosque wọn nígbà yẹn.
Àwọn olórí burúkú. Àní child abuse làwọn ń ṣe, child abuse tí wọ́n ló worst.
Ṣé àárí gbogbo mosque ibi tí wọ́n ti lọ tó ti lọ tú millions of people sílẹ̀? Bọ̀bọ́ kan graduate ni, in fact ó l'abroad lòún wà tẹ́lẹ̀, ó lóun wálé ni lòun bá kàn mu sìgá níwájú àwọn ẹbí òun. Ló bá ní ẹ ìjọ wo ló bẹ̀rẹ̀ sí mu sìgá? Bó ṣe mọ́ òun lọ sí àáfà náà nìyẹn tí wọ́n lock ẹ̀ mọ́bẹ̀ fún almost 20 years, tó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó fi dè wọ́n lọ́wọ́, dè wọ́n lẹ́sẹ̀. Ẹ rántí mọ́?
Àwọn àfa máa dá sí gbàtáyé wọn bàjẹ́.
Ló lọ bọ́ọ̀sì ilé náà lọ́dún yẹn. Àwọn àáfà yìí ò jáde o, kó bẹ̀rẹ̀ sí máa condemn nǹkan tó nítọ̀hún yẹn ṣe ò dáa o.
Ẹ ṣe jàre.
Ìbòsí ti pọ̀ jù ní Nàìjíríà, ìbòsí.
All right, ẹ ṣe gọjà.
Ẹ ṣé jàre.
Ẹ ṣe gọmọ. Ẹ ọ ṣọ́ọ̀pì ẹ o.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ woman tó ń sọ pé ó yẹ kó kówó fún un, tó ti yé yín, lẹ́yìn ìgbà tó kọ́lé fún tán, ṣebí wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún un, wọ́n rajà síbẹ̀ fún un.
Wọ́n ra generator.
Ṣéǹjì máa wà lọ́wọ́ ẹ̀ náà lọ́ ṣe ṣerú nǹkan.
Àbí ṣé kò lè fi yẹn generate owó ni?
Síbẹ̀ ó ti yé yín pé tí ò bá tiẹ̀ ta ṣájà, bóyá àwọn èèyàn wá ṣáàjì fóònù ń bẹ̀, á rí tọ́rọ́ kọ́bọ̀ mú lọ́lé.
Àǹtí Búkì, ìyẹn dùn yín. Ṣé òun nìkan ló fẹ́ help nínú ṣọ́ọ̀ṣì? Òun nìkan ló nídìí help ni? Wọ́n ò ní wọ́n tó bá mú nínú èrè orí títí ẹ̀ tó fi help ẹ lòmíì, ṣó bàdì ni?
Ẹ wò gbà tó fẹ́ ṣe wedding tí pásítọ̀ ẹ tiẹ̀ ń sọ pé.
Ṣé ìyẹn mean kan gba 10 million fún, ìyẹn mean pé kan gba 10 million fún ẹ, kọ́ dẹ̀ kó gbogbo 10 million yẹn náà fún ẹ?
Wọ́n kò lé ẹ lọ́wọ́.
Àwọn ẹlòmíì tó help, àwọn oúnjẹ tó ń sè, ṣé wọ́n fún lówó? Gọ́ọ̀mẹ̀ntì fún lówó oúnjẹ ni?
Ṣé mọ̀ pé ó ní
Àwọn èèyàn pè wọlé gba wedding náà pé akílódé ṣèbá ti dáwọ́ fún ẹ, ṣèbó ń tajà.
Wọ́n ra generator fún ẹ, wọ́n rajà sínú ẹ, wọ́n gbọ́n ṣe gbá fún ẹ, wọ́n ṣàwo fún ẹ.
Tó bá ń tò nínú church, wọ́n sọ pé òun ló ń dọ́dọ̀ bọ̀dá Muyideen tó fi ń charge.
No, ọmọ Mọdákẹ́kẹ́ ni Àgbàlá Gabriel o, ọmọ Mọdákẹ́kẹ́ ni o, ẹ má kì í ṣọmọ Ìbàdàn.
Wọ́n wá ń ta bàbá, ó ń ta bàbá, bàbá Ìjẹ̀bú gbà tó pé owó onírò, owó onírò ní gbogbo ẹ̀ wọ́n kó jọ fún ó wá lọ ń ta bàbá Ìjẹ̀bú. Àwa wà lu èkó ń bí à ń fi agbárí kó tutù.
Ma.
Ẹ jẹ́ ká jọ
Ọ̀dà 20,000, ọ̀dà 30,000, ọ̀dà 100,000, ó wá lọ ń ta bàbá Ìjẹ̀bú.
Ẹ ó dọ̀nù, ó yá.
Nígbà tó sọ wípé Àgbàlá wọn fóun ní ẹ̀tọ́ òun, òun ò tún wá bínú. Èmi wọ́n ń sọ wípé ṣé wọ́n jọ ní àjọsọ kan ni? Torí mi ò
Òun náà ni mo sọ pé ṣé wọ́n sign agreement kan ni?
Ṣọ́ sign agreement pé bí mo ṣe mú ẹ yìí o, màá mú ẹ wá síta o, tí má ti gba owó o, iye báyìí ló máa jẹ́? Àbí I don't understand.
Àṣírí tó fẹ́ wá tú, máa gbọ́ àṣírí tó fi ń tẹ́tí ọba Àgbàlá Gabriel ojú pé gbogbo owó tí wọ́n àwa sọ pé gbogbo owó tí wọ́n pa kọ́ ló kó fún ẹ. Fine, ìwọ nìkan kọ́ ló need help. Àmọye èèyàn tó ń fún lówó cash cash, tó ń pín cash cash l'online, tó ń pín fáwọn ìyá arúgbó. Ìwọ lápá, ó yẹ kó o tún contribute sínú ṣọ́ọ̀ṣì yẹn láti fi lè ràn ẹlòmíì lọ́wọ́ lọ́ ṣe invest yẹn lé ẹ lórí. O wá wúlò fẹ́ bí ẹ ò wúlò fara kó get a fuck out.
Sórí nǹkan tèmi máa sọ fún ẹ, tètè yá gba Bódìjà lọ, lọ máa gbé pọ́npọ́n ẹ tó
Kó lọ register pẹ̀lú àwọn alábàárù bẹ̀, kó lọ register.
Because àwọn tó sọ pé kán wá help, àwọn náà ń ṣiṣẹ́ lọ, àwọn náà ń ṣiṣẹ́, wọ́n ní apá tó fi ń ṣiṣẹ́. Ó dẹ̀ ní apá, ó ní ẹsẹ̀, in fact ẹnu ẹ ó ṣàpù.
Eyín méjì náà ti ṣe fún ẹ, wọ́n ṣe yín fún ẹ, wọ́n gba generator fún ẹ, wọ́n rajà síbẹ̀, wọ́n gba ṣọ́ọ̀bù, wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún ẹ níwájú ilé ẹ, wọ́n kọ́lé fún ẹ.
Lọ ṣiṣẹ́.
Wọ́n ra ṣíà sínú ẹ, wọ́n ra ṣíà, wọ́n ra tẹlifíṣàn fún ẹ, wọ́n set inú ilé fún ẹ. À orí ẹ yìí ni.
Ó tún wá má burú ẹ̀ wá kágbàlá Gabriel ti ṣe fún èdè.
Kí ló fi wá pè nọ́mbà tó sọ pé káwọn ọmọ Nàìjíríà wá help òun? Kí ló fi wá pè? You should go.
Òun náà ni.
Ẹ bá mi share kíní ẹjọ́, ẹ bá mi share, ẹ bá mi share ẹjọ́.
Ṣiṣẹ́ láti ọ̀la Monday, lọ register, báwọn gbé alábàárù, báwọn lọ tájà tó ń tà, bẹ̀rẹ̀ sí ní máa.
Beauty B, bọ̀bọ́ yóò tí ìgbẹ́rù ẹyọ kan látijọ́ tó ti dá wàhálà ilẹ̀, kò ìgbẹ́rù ẹyọ kan.
Ó gbé o.
Kò gbé ẹrù ẹyọ kan látijọ́ tó ti dá wàhálà ilẹ̀.
Ló tún má burú ẹ̀ wá, ó wá níyẹn bínú lọ. Bọ́dá Àgbàlá Gabriel ràn án lọ́wọ́.
Àwọn guys tó ń ta pure water nínú òjò, ṣé àgbà Muyideen ṣó better wọn? Kò tiẹ̀ tó bàtẹ̀sẹ̀ mọ́tò wọn.
Wọ́n wá lọ gbé pọ́npọ́n onípọ́npọ́n, wọ́n gbélé ẹ lọ́wọ́, ní kò fi ya fọ́tò, wọ́n ní kò fi pọ́npọ́n ya fọ́tò.
Lọ́la tètè yá lọ register, kó bẹ̀rẹ̀ sí ní máa lọ ru pọ́npọ́n ẹ̀, lọ bá lọ ru bírí so pé, lọ ru bírí so pé ṣo ti gbọ́ kókókókókó bóyá ń ṣe é kúrò fún wa.
All right.
Ẹ kú lẹ́sà o.
Yẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò náà.
Àwa ni.
Àti mi tẹ́ ní kó lọ rí bí ó ṣe pé yìí, ṣe é mọṣẹ́ tí mò ń ṣe ni.
Ẹ jẹ́ gbà síṣẹ́.
Ẹ má bínú bàbá mi, ẹ bá wa ẹ̀.
Mú ìjọ bẹ́tà mi nà kó máa bọ̀ nínú àwọn ọmọọṣẹ́ mi kó náà rúkọ kéré.
Òun náà ni nà.
God bless you.
Tí ẹ ò ní dáa, wàláì tàláì, kò ní aláàánú mọ́tò máa fi kú. Wàláì tàláì. Ẹ̀mí ò sọ bó ti pé wọ́n ṣe náwó.
Ẹ̀mí ẹ jẹ́ gbọ́ wọn torí voice wọn.
Wọ́n sọ wípé and then ó ní àfa kan tó wà ń bàdàn, agbára omi, ó ní àwọn ti ready láti ran brọ́dà wọn lọ́wọ́ kó máa lọ lé agbára omi, ìyẹn máa ràn lọ́wọ́.
Ah, àwọn yẹn náà wọ́n ti dá sí, wọ́n ti dá sí.
Ẹ mo rí fídíò yẹn láàárọ̀ yìí, so agbára omi náà máa ràn lọ́wọ́.
Kan ràn lọ́wọ́ dẹ̀ èèyàn mélòó tán ràn lọ́wọ́ irú ẹ̀ bọ́yẹ máa ń fi nǹkan ṣọ̀tẹ̀ tó fi ń dá wàhálà lẹ́ nìyẹn, bọ́yẹ ṣe ta lọ lọ́hùn tán ní kó wá convert sí.
Problem àwọn people yẹn, mi ìmọ̀ problem àwọn people yẹn. Ẹ sọ pé Àgbàlá Gabriel ẹ ó hate Islam lára Muyideen ni, kí Muyideen máa bọ̀, àwọn ọ̀ràn lọ́wọ́, kí Muyideen máa lọ ilé agbára omi, wọ́n jọ wà ń bàdàn ni, ìyẹn ọ̀ràn lọ́wọ́ ń bẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Báyìí wọ́n yẹn kò lè láláàánú wa, kì í ṣe pé torí ẹni tọ́lọ́run ò ṣàánú fún ni Muyideen, téèyàn bá ṣàánú fún á rí ìbínú Ọlọ́run.
Ẹ ṣe jàre. Ọ̀ṣọ́pì ti bọ́lẹ̀ ni, ìgbà wo ló bọ́lẹ̀?
Bọ̀dá Láti o.
Ẹ.
Bọ̀dá Láti. Ẹ sọ kí nǹkan fún yín lálẹ́ yìí. Ṣé ẹ mọ̀ pé nínú Redeem Camp yẹn lẹ́gbẹ̀ẹ́ kan ń bẹ̀, ẹ mọ̀ pé mosque wà ń bẹ̀?
Ẹ ẹ.
Ṣé ẹ mọ̀ pé mosque wà ń bẹ̀?
Ẹ.
Mo yẹ fún yín láṣìírí mosque yẹn. Mosque yẹn lélẹ́yìí, wọ́n lọ fi tọ́jà ni o, wọ́n lọ talẹ̀ yẹn fáwọn. Àwọn ni àwọn pásítọ̀ wá jáde pé wọn ò talẹ̀ yẹn fún wọn. Àwọn pásítọ̀ ìdí wa lọ wó mọ́ṣáláṣí yẹn. Ìgbà tí bàbá ò gbọ́ sí o, ìgbà tí bàbá wa gbọ́ sí, bàbá Adébóyè wa gbọ́ sí, bàbá Adébóyè wa ní pé irọ́ o, pé kọ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn, pé wọ́n talẹ̀ fún wọn, talẹ̀ fún wọn, pé kọ́ fi mọ́ṣáláṣí yẹn lẹ́gbẹ̀ẹ́. Bàbá ló kọ́ mosque yẹn padà fún wọn. Ṣó ti yé yín? Gbogbo ọ̀tẹ̀ tó máa ń mú wọnú ọ̀tẹ̀ ẹ̀sìn yìí yẹn, tó bí èèyàn kan rí kó lọ gbégbá ṣọ́ọ̀ṣì sórí ilẹ̀ NASFAT. Kọ́ má máa fọ̀tẹ̀ ṣe nǹkan, Ọmọ máa fọ̀tẹ̀ ṣe. Ọlọ́run ti dá wa wá sáyé, Ọlọ́run ti dá wa wá sáyé. Ọlọ́run ti dọ́pá Àgbàlá Gabriel ló máa ràn lọ́wọ́, Àgbàlá ti ràn lọ́wọ́ nìyẹn. Kọ́ máa fi ọ̀tẹ̀, wọ́n máa fi ba ayé ẹlẹ́ni ẹni ẹlẹ́ni jẹ́.
All right. Ọ̀ṣọ́pì.
Rárá, àti ẹ̀ka sà.
Ẹ ká sùn.
Ẹ ká sọ. Ẹ wò ṣe nígbà tí case yìí bẹ̀rẹ̀ ní Facebook, àwọn èèyàn kan, àwọn tí wọ́n ti ṣépè fún mi ìgbọ̀nsẹ̀ ẹ̀ pẹ̀lú ìsìn pé èmi mọ́ kọ́kọ́ sọ pé ọ̀pọ̀ scammer ni, ó lè ńlá gidi gan ni. Ṣẹ́rí street boy ẹ̀ tó bá jẹ́ street boy tó jẹ́ ọmọ ògbóró, ọmọ ògbóró, ó ní bó ṣe ń hùwà, wọ́n máa ṣọ́ ara wà nínú òdìdí gan. Kó ṣe gbọ́n wọn o, tó bá lọ́mọ tó bá jẹ́ pé ọmọ tó yẹ kó ti gbé ní street for like 10, 10, 20 years, 10, 15 years, 5 years, tó yẹ pé wọ́n ti wà bẹ́ẹ̀ ní street bẹ́ẹ̀ yẹn, tó bá fẹ́ ṣàánú wọn, kàn ṣàánú wọn, kó distance ara ẹ̀ pẹ̀lú wọn ni. Tó bá mú wọn mọ́ra, àdéhùn tó máa backbite ẹni, wọ́n máa betray ẹni, wọ́n máa jilt ẹni. Kò sí kan ò lè sin ọkọ pẹ̀lú wọn. Game yẹn ni Muyideen play fún àwọn èèyàn yẹn ló play fún wọn yẹn. Kò yẹ kí Muyideen ogun ayé kankan ò já Muyideen tí tèmi ṣe rí o. Ó mọ̀ ṣẹ́rí ayé ta wà yìí, kò ṣe gbọ́dọ̀ máa náwó lọ́wọ́. Àwọn kan máa wà, àwọn kan ò ní, àwọn kan máa ní, àwọn kan ò ní ní. So kò lẹ́yìn tó bá fojú pé nǹkan ṣe é pé kí ní ọkọ̀ ìbí orogún kan tó ń ṣe ó mọ̀ intentionally, ó mọ̀ ṣe nǹkan ẹ̀ fún Àgbàlá Gabriel ni. Ṣẹ́rí nísìnyí, kò wá ní evidence ọkàn sìn against Àgbàlá Gabriel. Tó yẹ kí Àgbàlá Gabriel kó ọ̀yọ́ kọ́ máa sọ pé báyìí pé wàhálà kan kó wọ́n dẹ̀ kó báyìí pé nǹkan ìwà bẹ́ẹ̀ ni máa competition again, wọ́n máa sue ẹ̀ ni, because ó ti defame Àgbàlá Gabriel ní ọ̀nà méjì. Ó ní ilẹ̀ tábàlá Gabriel ní ó tó ń lò yẹn, ó ní gọ́ọ̀mẹ̀ntì ló ní ilẹ̀ yẹn méjì méjì lásán gan ọ̀dọ́, ó yẹ kó sue ẹ̀ ni, kọ́kọ́ bí sẹ́ ìgbésẹ̀ ẹ̀, because ilé tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, bọ̀bọ́ yẹn ò wọ́ ti kò yẹ kó gbélé yẹn fún.
Kò wọ́ tiẹ̀ rárá, kò wọ́ tiẹ̀.
Bọ̀bọ́ yẹn kò merit ẹ̀ ara àtọ̀. Kò yẹ kó jẹ́ kó bọ̀bọ́ yẹn nuisance burúkú yẹn wéé rí pẹ̀lú gbogbo ọkọ̀ tí màá ṣe fún ẹ. Ẹ̀yà tẹ̀ wo orí ọjọ́ kan, ẹ̀yà tẹ̀ wo orí ọjọ́ kan pẹ̀lú èèyàn tí wọ́n bá fẹ́ tẹ̀ bá tẹ̀ ṣe tó àti wọ́n yẹn bá ní yìí, wọ́n tẹ̀ wọ́n pé àìní yìí ibi báyìí ló ti mú mi. Kò ro ara o kò dé bọ́ta lọ gbégbá òwúrẹ̀ sórí ní Bódìjà, òfin parọ́. Àwọn kan á kó ẹjọ́, àwọn kan ẹ àtàwọn kan ẹjọ́ kóra yín jọ, wọ́n ń play game fún ẹ. Tó mọ̀ ẹ wọn ìyá ẹ sábọ̀dẹ̀ tó ń bọ́ síta tó ń bú Àgbàlá Gabriel ní ìmọ̀kan tó ń rí ní ìmọ̀kan tí máa yẹn ṣe fún wọn. Tẹkọ̀ ń bu ojúbọ̀lẹ̀ ṣe ṣe fún àwọn tó lánàá rẹ̀ ní ìgbà kan bẹ́ẹ̀ ṣe fún lójúmọ́ gbà kan nìyẹn.
Wọ́n tiẹ̀ ti ń wá bọ́ ìfẹ́ bring man down for very long time, nothing.
Yes, na for long. Ó ti pẹ́ gan tó ti ṣe nǹkan yẹn fún máa yẹn tó yẹ kó máa yẹn dẹ̀ ó ṣàwọn máa ń gbà mọ́ra.
Tọ́lá ní ọ̀dẹ́ ní òun ni first person tó kọ́ àtàkùn.
Àǹbó ló ń pariwo báyìí? Ọ̀ṣọ́pì mute náà, Ọ̀ṣọ́pì ló ń pariwo báyìí.
Ẹ bèbí Tọ́lá ní ọ̀dẹ́ níyì yẹn, ẹ ṣáà mọ̀ bọ̀dá láti. Òun ló wà lára first people tó kàn bí tó kàn mú tó fẹ́ mú máyì wálẹ̀ láyé ìgbà yẹn, òun àti ìyẹn sábọ̀d. Tọ́lọ́ wá àtàwọn tí ó ti bá sùn rí àtàwọn tó gbá àti kinní kan, ó wà lára wọn. Ní ibi tèmi tẹ̀ ti fún ọ̀tà Àgbàlá ni pé kò yẹ kó kọ́lé fún, kò ń ṣèyàn tó ń kọ́lé fún. Wọ́n jẹ́ yàrá kan lọ gbà fún, kó máa sanwó fún tàbí kókó ra.
Ọlọ́run, mistake tágbàlá ṣe fún nìyẹn, mistake tó ṣe nìyẹn.
Kò yẹ kó kọ́lé fún, kò wọ́n tẹ̀, kò deserve ẹ̀.
Ọlọ́run. Àtọ̀ kò deserve. Ìjọ mélòó ló ti bá ṣe? Ìjọ mélòó ló ti bá ṣe? Ẹ ṣẹ̀ meet ara yín, kò tí ì pẹ́ rárá. Ó tí ẹ̀ mọ̀ wá ẹ̀nà tó yẹ kó kọ́kọ́ lọ kó mú lọ sọ́gbà wèrè. Mọ́mi, ó yọ Ọlọ́run, ó yẹ sọ̀rọ̀ jàre mà. Ẹ káàsán. Hello.
Hello.
Ó yá, Títí Láyọ̀, sọ̀rọ̀.
Hello, hello, wọn jẹ́ open.
All right.
Àwọn ayé.
Ìyá sábọ̀dì ni wọ́n máa ń ní nǹkan tí ò yẹ tí ò kàn lọ tí ò kàn ló máa ń dá sí.
Ẹ mute náà, ẹ mute náà.
Fún ṣùgbọ́n máa yẹn gangan ni ò
Ẹ mute náà, ẹ ó dàn. Ìyá ó yọ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú ní gbogbo ọ̀nà. Olúwa á pín wa lérè ẹ̀.
Àmín.
Ṣé rí Ọlọ́run ọlọ́jọ́ ẹnì kò ní jẹ́ a ṣe oore tó máa dibi mọ́ wa lọ́wọ́.
Àmín, ìyá mi.
Ṣe rí bọ̀bọ̀ yìí, kọ́ gbéwèlé fún un, kọ́ ṣe gbá fún un, kọ́ ṣe kòkó bàbá ìṣàsùn. Èmi ń sọ wípé ó yẹ kọ́kọ́ kọ́ mú máa yìí, kọ́ mú lọ sókun, kọ́ lọ wẹ̀ fún, kọ́ lọ ṣàdúrà fún gbogbo ibi tó bá mọ̀, kára ẹ̀ wálẹ̀ náà, kọ́ tó lè máa gbéwèlé lórí, kọ́ tó lè máa fẹ́yàwó fún, kọ́ tó lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe fún, kí ọkàn ẹ̀ kó wálẹ̀. Àti
Ẹ má bínú mà. Níkì, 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 wo ẹni tó ń jẹ́ Gébú ni o.
Oh, okay. Ah,
Eléyìí náà wọ́n kọ́lé fún un, ó fi ibi ṣú ẹni tó kọ́lé fún ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ láwa ń bẹ̀ ń gbà náà lọ.
Ẹ ṣe, ẹ má bínú mà.
Kéèyàn máa fi tẹlòmíì máa kọ́gbọ́n, ó jẹ́ nǹkan tó dáa púpọ̀ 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 jù.
Tó ti padà sáàrin gbòòrò padà sìn.
So ẹ̀yin Mr. Gabriel, láàrin ọ̀tá lẹ́wà o, láàrin ọ̀tá lẹ́wà. Èmi ti sọ, ó kàn máa dàbí pé èèyàn ń repeat ara ẹ̀ ni. Tẹ bá ra ilẹ̀ sẹ́, tẹ kọ́ ilé ọgbà, tẹ ń wọ́ wọn tó máa gbé bẹ̀, àbí tẹ máa tà á fún, àbí tẹ máa ṣe nǹkan kan fún, ẹ lọ gba àwọn ará àta kọ́ra lọ́wọ́ yín. Nǹkan tẹ bá máa ṣe, ẹ ṣe kẹjẹ kan jìnnà réréréréré sí yín. Alákòóbá ló pọ̀ jù. Àwọn méètì yín tẹjọ́ ń ṣerú nǹkan kan náà, wọ́n lè máa dẹ wọ́n sí yín. Ọlọ́mọ yẹ kéèyàn ti pa wọn rí kú e. Wọn onílara ló pọ̀ jù, ọlọ̀tẹ̀ ló pọ̀ jù, inú ni bí ni tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà ọ̀tẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ṣerú ẹ̀, ẹ̀tẹ́ ni wọ́n máa jákulẹ̀ gbẹ̀yìn ni. Wọ́n máa jákulẹ̀ gbẹ̀yìn ni, no doubt about that. Wọ́n máa jákulẹ̀ ni. So you just do your best and leave the rest. You can't do it all. Wọ́n ṣe fún Jésù, wọ́n ṣe bá Ànábì, wọ́n ṣe fún gbogbo wọn. Tábà wá rí àwọn oníkọ̀tàn kọ̀tàn kan tó fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀, tó bá fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọ̀, a máa tẹ ojú yín ni.
Uzọ. Sunday Uzọ.
Ọ̀rọ̀ ẹ̀sìn kan lọ́rọ̀ ọ̀rọ̀ jágbajàgba kọ́ leléyìí. Àdẹ̀fẹ́ èdè kan tá a mọ̀ túmọ̀ ẹ̀, ẹ má gbé wá bá wa. Bẹ́ẹ̀ ṣe ṣe tí Tani Ọlọ́run, ẹ bá wa dẹ́rù ẹ̀ wò mọ́ o. Ẹ má dán irú ẹ̀ wò. Mo sọ níjọ́ náà lọ́hùn pé tí bá ní ọmọ nílé kéwú ní ìlú yẹn, ní ohun tí wọ́n ṣe níjọ́ náà kọ́kọ́ lọ sí kóòtù yẹn, mísàlàtì, tẹ bá rí níjọ́ tó kọ́ gbé Tani Ọlọ́run lọ sí kóòtù, bó ṣe ṣe fún àwọn alábàáláyé.
Ah, ṣé mi lè sọ ṣe bó ọ̀rọ̀ case ta lọ́lọ́run là ń ṣe lọ́wọ́ ní tí Mohbad ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wà bẹ́ẹ̀, mo ṣe lórí YouTube mi, ojoojúmọ́ mo fi ń ṣe. Kódà mo gbé lọ́ọ̀yà wá sórí program mi tó ṣàlàyé, even ti gbowó, mo gbé lọ́ọ̀yà wá, ọ̀nà tá lè gbà, everything. Ẹ má tún dán irú ẹ̀ wò, ẹ má dán irú ẹ̀ wò mọ́. Ṣó ti yé yín? Ẹ bá fi ẹ̀sìn dà wá rú. Àwa ní side wa, àmọ́ Christian, àmọ́ Muslim, gbogbo wa jọ ń ṣe àṣepọ̀ ni. So enough of all this. Wọn ò lè bá yín gbé kán gbádùn yín, èèyàn ò lè bá yín gbé kán gbádùn yín. Ẹ bá yí wa lórí pẹ̀lú ẹ̀sìn. Ẹ̀mí ni Ọlọ́run, ó rí gbogbo wa, ó súnmọ́ wa ju sọ́run wa lọ. Kí ló dé? Ẹ má gbé yẹn wá fún mi kíní o. Tẹ́ bá ti ń dán wá bẹ́ẹ̀ ṣe máa dọdẹ Christian, àbí ẹ máa dọdẹ àwọn kan, àbí nǹkan kan. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, kájọ ṣe, ká parapọ̀.
Nzọ.
Ohun tí ò bá dáa, ká ní kò dáa. Kì í ṣe pé kẹ́ máa fọ̀tẹ̀ ṣe nǹkan kan. Kí ló dé? Nítorí pé ẹlòmíì wọ́n ní wọ́n fara ya, ọmọ mi ò gbọ́dọ̀ fẹ́ kinní kan, ọmọ mi ò gbọ́dọ̀ ṣe kinní kan. Wọ́n dé, wọ́n fi irú yẹn, wọ́n fi dàrin àjò ìrìn àjò ọmọ wọn rú. Ibi tó yẹ kó ọmọ gbé, kó nífọ̀kànbalẹ̀, kó ní sinmi, wọn ò jẹ́ kó ní. Ẹ̀yin dẹ̀ ń lọ ní tiyín, ó máa kó ọmọ yín pẹ̀lú gbèsè ayé ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ wá síwájú wa kú. Kí ló dé? Ẹ̀rẹ̀ ńlẹ̀ náà. Gbogbo bí tẹ́ ń lọ náà, wọn kúkú tá ń lọ, wọn kúkú fẹ́ràn wa ń bẹ̀ náà. Torí Ọlọ́run ò débẹ̀, torí Ọlọ́run ò débẹ̀. À ń kówó lọ, à ń kó gbogbo ẹ̀ lọ. Ìyẹn ò ní káyí padà wà kan fẹ́ràn wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ à ṣe dáadáa o. Ẹ tí ẹ lè mú wálẹ̀ lóòótọ́. Mi sọ pé ó gbọ́n tán, mi ì dẹ̀ sọ pé ó mọ̀ ṣe tán, ṣùgbọ́n ẹ má fi lára, ẹ má fọ̀tẹ̀, ẹ má fi ba ohun tó dára jẹ́. Ẹ ṣé, brother.
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà. Ọmọ
Ọmọ àró.
Ọmọ àrò.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀.
Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ sí ọ̀rọ̀ Mr. Gabriel ni pé èmi ò blame Àgbàlá Gabriel, mi ò blame ẹ̀, mi ò dẹ̀ blame kí lórúkọ ẹ̀gbọ́n tán help yẹn náà. But n tẹ́mi kan rí bẹ́ẹ̀ ni pé bó kálukú ṣe máa ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé rí Àgbàlá Gabriel, bọ́lọ̀ ń ṣe, even kán má ní church, kán má ní church, bọ́n ṣe máa máa ṣe nìyẹn. Ẹ tọ́lọ́run bá ti fi àánú ọmọ ènìyàn sí ní ọkàn ẹ́, kò sí bẹ́ẹ̀ èèyàn ṣe lè advise ẹ̀ tó, Ọlọ́run máa gbé ìgbésẹ̀ kan nínú ayé ẹ̀ tí ó fi rí àánú yẹn ṣe, tó bá yẹ pé ẹni tọ́lọ́run fẹ́ràn. Ṣé wá rí Àgbàlá Gabriel pẹ̀lú Wọ́n ti ń wọnú ayé nìyẹn. Ṣé mo pé tí wọ́n bá wà ní èjì kan, èèyàn ní tí ì máa yé. Wọ́n ti ń wọnú ayé tiwọn nìyẹn. Kò sá advice táwọn èèyàn lè fún wọn. Ṣé ń gbọ́ mi? Àwọn gangan gbọ́n wá mọ ẹ̀tọ́ tó yẹ káwọn ó ṣe. Ó dàbí ìgbà téèyàn bá ra mọ́tò. Ṣé ẹ mọ̀ pé tí ò wa mọ́tò rí, tó bá ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun, tínú ẹ̀ bá dùn jù, tí ó bá wá careful, mọ́tò ń lè ṣe ní nǹkan. The way wọ́n ṣe nífẹ̀ẹ́ ọmọ ènìyàn wọ́n ṣe ń help ọmọ ènìyàn nísìnyí, wọ́n á limit ẹ̀, wọ́n ti ń mọ̀wọ́ ọmọ ènìyàn nìyẹn. Ṣé tí mò ń sọ di yé? Wọ́n lè lọ́ta, wọ́n lè lẹ́ni, but wọ́n ti mọ ẹ̀wọ́ ọmọ ènìyàn nìyẹn. Mi ò fẹ́ kán rí gẹ́gẹ́ bí ẹni pé bóyá àwọn ò ní ṣoore mọ́. Oríṣiríṣi èèyàn lọ́lọ́run dá sílé ayé. Oríṣiríṣi àwọn oore tó yẹ kán máa ṣe ní ìṣe ni work and go, work and go ni. Ẹni tọ́lọ́run bá ti rán sí wọn ṣe lóore kó dẹ̀ gẹ́ra. Ìfẹ́ àníjù náà ní sí Muyideen, gẹ́gẹ́ bí mi ṣe rò ó ní omi mọ̀ bóyá mo wrong o. Ìfẹ́ àníjù tán ní sí ló jẹ́ kán close pẹ̀lú ẹ̀, kán monitor ẹ̀, torí ibi tán ti mú un, torí pé kèé sóun nìkan náà ṣe lóore. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóore tí ààrẹ gbọ́rù nǹkan báyìí bọ̀, torí pé ibi tán ti mú Muyideen, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, lákọ̀ọ́kọ́ a rí gẹ́gẹ́ bí wèrè, astagafurula, bí wèrè. Ṣé àwọn bí ìgbà tí wọ́n bá mú wèrè tí wọ́n wá fẹ́ sọ di ọmọ ènìyàn, wọ́n fẹ́ gba oríyìn gidi lórí rẹ̀. At the end of the day, ibi tó padà já sí lélẹ̀ kì í wá ṣèṣubú wọn o, bí kì í ṣe pé Ọlọ́run gangan ló ń ṣiṣẹ́ alukuran. Ọlọ́run gangan ló fẹ́ fi ìwà ilé ayé hàn wọ́n kán má rí gẹ́gẹ́ bí aburú. Ìgbéga sì ń bọ̀ fún wọn, ìgbéga ń bọ̀ fún wọn. Àtẹ̀gùn ni, obstacle ni. Tí wọ́n bá ti dúró ń bẹ̀, wọn ò ní rí oore tó ń bẹ wájú bọ̀. Tó bá ti rí gẹ́gẹ́ bí obstacle, kán kọjá bẹ̀, kán bá tiwọn lọ, kán má gbọ́n táwọn èèyàn ń sọ, kán continue tó ń ṣe. Tí mo kàn rí ń bẹ̀ nìyẹn.
Thank you very much. Thank you, thank you. Àyànfẹ́, ń bolẹ̀ lọ látàárọ̀?
Brọ́lá tí a wà pẹ̀lú yín, a wà pẹ̀lú yín.
Pẹ̀lú àwọn wo? Mo ní bolẹ̀ lọ látàárọ̀ náà wà pẹ̀lú mi. Ṣé pẹ̀lẹ́ mi lẹ wà pẹ̀lú mi ni?
Brọ́lá tí mo lọ ṣọ́ọ̀ṣì ni.
Àwọn dẹ̀ ní wà pẹ̀lú mi, ń bolẹ̀ ti wà pẹ̀lú mi. Ṣẹ́yìn jẹ́ spirit?
Inú ẹ̀mí àtàrà.
Ẹ lọ church, ṣé wọ́n ló pa Jésù ni?
Ẹ Jésù kú fún mi.
Kí ni kọ́ńtù?
Ṣé kéèyàn bá ti lọ ṣọ́ọ̀ṣì wọn ni?
Ṣóun ló pa Jésù ni?
Ó dá o.
Ṣọ́ọ̀ṣì tó lọ tó ń lọ náà tó fi dá wàhálà lẹ̀, tó fi dá ẹ̀sìn. Ìwọ náà ti wọnú ẹ̀sìn. Mi ò lè fẹ́ yàwó tó bá ti wà religion.
Ọlọ́wọ́rọ́ Mohbad lọ bá lọ, ọ̀rọ̀ Mohbad lọ ń bá.
Ọ̀rọ̀ Mohbad wo ló bá lọ?
Àwọn lọ ṣe prayer.
Ẹ máa wá ìyẹn. Ta ti ṣe ṣóò méjì láti ṣe lónìí. Àwọn ọmọdé tó ti já lọ.
Mi ní 3G ń ta ni.
No, 5G ló yẹ kó lò. Kí lórí sọ sọ̀rọ̀ lẹ̀ yìí? Ṣé o fẹ́ sọ̀rọ̀ ni? Ó tiẹ̀ ti rẹ̀ mí járe.
Ṣé Muyideen ti wà láyé ni?
Ah, ó sì ń tọrọ owó tó lóun nídìí help.
Mi kì í bá wọn dá sọ̀rọ̀ wèrè. Ẹ jẹ́ kó continue.
Kí ni bàbá sọ? Bàbá jáde, kí náà sọ?
Wọ́n flag show yẹn ni o. Wọ́n ṣàní àwọn ò relent, àwọn tí wà fún justice.
Sọ́ni kan rìn lẹ́ǹtì. Sọ́ni kan rìn lẹ́ǹtì.
Inú wa ti ẹ̀dùn pé bàbá bọ́ síta, wọ́n dẹ̀ yìí sọ̀rọ̀. Ìwọ̀nba tán sọ yẹn gan, ó mọ̀kàn wa ìbalẹ̀ pé yes, bàbá yìí wà ń bẹ̀.
Bá gbégbá báárà lórí online ibi a máa takò ẹni. Wọn gbọ́dọ̀ tọrọ owó fún ẹ mọ́. Ìwọ ni kọ́kọ́ ló wà Nàìjíríà. Tẹ́ o bá tọrọ báárà kankan online tí ẹ máa bá ẹni lọ sí, ó ti dára ẹ lókòwò, lọ sí Bódìjà kó lọ register àṣẹ alábàárù association, kán dẹ̀ ra pọnpọ́n bíi mélòó kan fún ẹ. Tó bá pé pọnpọ́n ló fẹ́, èmi lè nìkan bẹ̀rẹ̀ ra pọnpọ́n mélòó ló fẹ́, bíi bàṣẹ́ àyẹn mélòó ló máa need. Tó bá need mẹ́rin, a lè ra mẹ́fà fún ẹ. Àwọn nǹkan tó nídìí nìyẹn. Tó bá jẹ́ irinṣẹ́ ló nídìí, lọ register. Èèlò náà fi ń register alábàárù ní Bódìjà? Kó lọ register, kọ́ kó máa já ticket. Wọ́n ní wọ́n máa ń já ticket. Wọ́n ní orúkọ òdẹ̀ sínú ẹ̀ olóṣì ara ẹ̀. Níjọ́ tó ti gbé bàbá sí àrù, ó gbẹ́rù ẹyọ kan báyìí rí, ẹrù ẹyọ kan báyìí ó gbé rí, àbò gbẹ́rù rí.
Ó tẹ̀ ẹ́ pọ́n fẹ́ costume ẹ dáadáa ni kọ́ gbẹ́rù lé ẹ lórí, wọn ò gbẹ́rù lé lórí. Wọ́n dẹ̀ lo kinní ẹ lọ́jọ́ kan, ó wá dé sí olébi ń pa ẹ́. Ṣó o rẹ́rù gbé ni? Àwọn yàrá Ìbàdàn tó wá ṣalábàárù lẹ́kọ̀ọ́, tí Ìbàdàn ò bá gbé ẹ̀ mọ́ kó máa lè kó.
Bọ́dá Láti, àbó tí ń fi pòun ti di celebrity ni.
Àbò fẹ́ máa celebrity lọ́dọ̀ wa, àbò bẹ́gibẹ́gi celebrity.
No be juju be that.
Àbó nǹkan rẹ̀ kún àwọn celebrity, orí ò ná gbòòrò, ọ̀nà ju géètì lórí ẹ̀ ná. Wọ́n á fẹ́ máa pàfin lẹ́yìn. Ẹ̀yin fáàsì mi, ẹ jẹ́ ẹ máa lọ jàre. Àtúnjọ́ ìlọ́la ọ̀la as another day.
Okay, ó ṣàárọ̀.
Mo ṣáà ti ṣe ṣó méjèèjì, ojú wa ti wálẹ̀.
Ẹ lè máa pè mí o.